Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin tèmi, mo ti ṣàdúrà lánàá, kò ní má ṣe tèmi. Àbíkẹ́, mo ti ṣàdúrà lónìí, kò ní má ṣe dọ̀la. Kò sóhun tó lè tó lágbára tó gbàdúrà lọ. Mo ti ṣàdúrà lánàá, kò ní má ṣe tèmi. Mo ti ṣàdúrà lónìí, kò ní má ṣe dọ̀la. Kò sóhun tó lè tó lágbára tó gbàdúrà lọ. Oṣù aláṣẹ German Boss. Àbúrò àbáyé lọ́wọ́. Àyíkọ́rọ́ ló kọ́kọ́ ṣe visa Malaysia fún mi nígbà àkọ́kọ́ láyé ń bí. Jáde Ọlámilékan Àgbáyé. Òun ló kọ́kọ́ ṣe visa Singapore fún mi láyé. Aláṣẹ Jámákọ́sì. Bá a máa lọ sí ṣáà kọ́ńtì. Àyíkọ́rọ́ ló kọ́kọ́ ọkùnrin lọ. Ọmọ ìyá mi àgbàgbà bá sá. Bàbá olóyè ẹgbẹ́dá. Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrọ ọmọ àtìbá. Kí ẹ kí ẹ àyíkó. Aláṣẹ Jẹ́mọ́tọ̀s. Ìgbà inú ìgbà yìí ọ̀la. Aláṣẹ Jẹ́mọ́tọ̀s Hotel and Suites. Tó o bá ti kọjá Abraham Adésọ̀yà díẹ̀, tó o sún síwájú díẹ̀, wọ́n sábà wọ ọwọ́ ọ̀tún ẹ. Ọwọ́ ọ̀tún ẹ ní kó o máa tútù, sábà wọ ọwọ́ ọ̀tún ẹ. Wàá rí big post, big signboard, wọ́n pè síbẹ̀ gàdàgbà, Jamakos Luxury Hotel and Suites. Hotel yẹn kà débẹ̀, ó kà ṣáṣà. Ó o bá fẹ́ mọ̀, ẹ kọjá lọ sórí page mi. Ẹ lọ wo lórí Instagram page mi, ẹ lọ wo lórí Facebook. Dúró. Ó ṣe wọn lójú jáde mi. Ó àmàdùn àmàdùn. Jáde láṣọ yìí tí mo fi bòrà. Ọlọ́run dákun, ó má faṣọ yìí mi yá. Aṣọ yìí tí mo fi bòrà. Ọlọ́run dákun, má faṣọ yìí mi yá.
Tí ó ti yẹ òní lọ. Túnde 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 Túnde. Gbogbo olówó ọlọ́run kan tó já sí wípé. Ọmọ Lágúndé. Gbogbo olówó ọlọ́run kan tó já sí wípé. Ẹlẹ́njú ọdún ní Babátúndé. Ọmọ ọba àbáwá Adé Babátúndé. Dọ́lámú náà fi kì í náwó. Olúwa ìṣẹ́gun ọkọ̀ àlìmọ́ àlìmọ́ tún ṣàlẹ̀ ọ̀dọ́lágún. Àbọ̀wá adé ó náwó àwọn ọ̀là alálùbáríkà. Fọláṣadé olórí ìlú ó náwó aláwìyé inú àlẹ̀. Amadu Amájọ́ tó wà lórí Túndé lọ́wọ́lọ́wọ́. Babátúndé. Túndé Túndé ọmọ Dọ́lámú. Túndé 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 Túndé. Ọmọ láti ọmọ rẹ̀ wò kíákíá. Ẹ̀jẹ̀ tẹ̀mí alálùbáríkà máa wò lẹ̀ sọ́dọ̀ mi. Túndé láti kékeré wọ́n ti ṣọdẹ́. Túndé láti kékeré wọ́n ti ṣọdẹ́. Ó tún wọ́n dàgbà táwọn tún rọ́ọ̀kì ṣe. Ó dàgbà táwọn tún rọ́ọ̀kì ṣe. Ọba dákun máa gbọ̀ngàn orí bàbá Túndé. Ọba dákun máa gbọ̀ngàn orí rọ́ọ̀kì ṣe. Túndé àtijọ́ ẹ̀dá bá lọ àìtó náà bá bọ̀. Wọ́n darí ilé wọn jẹ́ nǹkan. Bàbá Túndé àtijọ́ ẹ̀dá bá lọ àìtó náà bá bọ̀. Wọ́n darí ilé wọn jẹ́ nǹkan wá. Òde lórí ìbàdí ibi ọjà ní ìtàkùn bẹ̀rẹ̀. Túndé owó ilé olóko, ọ̀hún owó elépo, owó ilé elépo, ọ̀hún owó elépo, owó ilé elépo, ọ̀hún owó elépo, owó ilé elépo, ọ̀hún owó elépo. Túndé Túndé àgbà Òṣèlú Babátúndé àkọ́wá adé ọkọ Latifa. Balógun òun sí ní. Abíọ́dún ní èjì bá dérò. Oyèkúnlé kúni àbínú mi. Ọmọ òye dèpò aláṣẹ Obedience Eye Oil and Gas. Ọ̀dọ́wọ́ àmọ́dà náà mi. Mo kì í kàbọ̀ sáàrin wọn. Alájí abẹ́ sì fẹ́ èjì bá dérò. Ojú mi èjì bá dérò. Wọ́n máa àdúgbò mi ní bàbá àdúgbò mi ká nínú ọ̀ṣọ́. Kábíyèsí ọba èjì bá dérò. Oyèkúnlé náà ìmọ̀lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Williams Oil and Gas. Àtìkúnlé Aminu sọ pé bí mo lè bá ti dé gbogbo ìgbà ìparadà.
Ṣe lóòótọ́, mo sùn bọ̀, mo sùn bọ̀, mo wà lórí mímí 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 àmì ìgbà kẹ́kẹ́ ló ń lọ, kẹ́kẹ́ ló ń lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.